Èkó. Èkó kọ̀ọ̀kan náà rí wá sí. Mr. Lagos wá sí. Èkó kọ̀ọ̀kan náà rí wá. Gbogbo ẹ̀yin bá sí máa fẹ́ sọ̀rọ̀ ṣe Èkó kọ̀ọ̀kan náà rí wá. Gbogbo ẹ̀yin PSC ẹ ṣe o, Èkó kọ̀ọ̀kan náà rí wá. Ọmọ ẹ̀yà wa náà ní àgàtà. Ìmọ̀lẹ̀ ló kọ́ fújì happy celebrations, happy 50th. Aláṣọ ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ ẹ̀fọ́ ìlà ọ̀gá lágbára lọ. Òṣù omi kò ní ọba tẹ̀lé lọ. Òṣù omi kò ní ọba tẹ̀lé lọ. Àwọn tó tẹ̀lé lọ, tí wọ́n bá ti kánú, ẹ̀fọn ní ìkánú, wọ́n tó sọnù kò sọnù. Wọ́n kóra wọn ní ìjánu. Wọ́n ti tó kẹ́kọ̀ọ́ ti fi gbòòrò. Ṣé má sọ̀rọ̀ ṣé kò jì náà bí? Èmi àwọn tó mọ̀ kò jì lọ sọ pé iná ló ní Nàìjíríà. Ojú ọmọ sẹ́nu wọ̀ ẹ́ o. Ẹgbẹ́ mi ẹ̀sán mi kọ́ ìwọ. Ṣí fi márùn-ún òkè mi. Ṣé ojú lójú? Yé máa sùn, yé máa sùn. Àwọn yóò yé máa sùn jọ. Ìjọ tí mo jẹ́ lákànnà wọ́n pariwo. Èyí kọ́ ọ̀la kọ́ ọ̀túnla ẹ̀wẹ̀ ìyẹn pẹ̀lú àwọn aláàbò àtọ́. Pàṣẹ ìbáni kọ́rin ìgbà bí ìbáni pàṣẹ. Ẹ ṣe ẹ̀yin tí wá. Ẹ̀yin tí wá tẹ̀lé sápọ̀ ìtura ara ẹ̀bá àṣà ìbá àwọn ṣe ṣó. Ìbáni kọ́rin ìgbà bí ìbáni pàṣẹ. Àti ọ̀rọ̀ àti ọ̀rọ̀ gbogbo ẹ̀yin tó pa tọwọ́ yẹn o. Ẹ̀yin tẹ̀mí tẹ́ pàtó fún mi o. Káwá jèrè lọ́dún yìí tó parí o. Ẹ pè mí wò. Pè mí wò. Màláíkà, Alábí, Àsùnwà, Òkìkà, Òfẹ̀jà, Èkó rè, Èkó, Bàṣírà. Wọ́n tẹ̀mí lẹ́nu náà lọ́wọ́ ìmọ̀ jẹ́ ọ̀. Àwọn tẹ̀mí náà sọ pé kí làwọn ọlọ́jọ́ bá tí ò ní ṣe òkòtò ṣe òkòtò. Tí ló fẹ́ tó fẹ́ tẹ̀ ọ́, ó kọ́ sí ìyá. Àbí ṣùgbọ́n kan àìwọ́ ti tẹ̀ àlọ́ wa. Ẹgbọ́n náà ó sì gbọ́dọ̀ jù kan lọ. Ó sì gbọ́dọ̀ jù kan lọ. Ẹgbọ́n fún ọgbọ́n sí. Ọmọ bá àti akábà jẹ́ ìjọra. Ọlọ́pàá náà ló bá tó. Ìjọba Fújì sọ̀sọ̀. Ó sì gbọ́dọ̀ jù kan. Ó sì gbọ́dọ̀ jù kan. Ó sì gbọ́dọ̀ jù kan. Kò sí gbọ́dọ̀ ìyá wọn. Bí ẹ̀sìn kẹ́kẹ́ bá súnmọ́ ọmọ náà. Àwọn bíbí kẹ̀kẹ́ náírà o. Ẹ ṣe ẹ̀yin tí wọ́n sọ ààbò.
Màá bọ̀ débọ̀ Lagos ó sẹ́wọ̀n èdè yí wá. Bó ṣe jẹ́ ní ẹ̀rọ. Èkó land of opportunity, land of style, land of blessing. Ẹgbẹ́ land of fortune. Èkó, Èkó àríwá ẹ̀jẹ̀ tí wọ́n á kó. Ìfà sílẹ̀ àpáta ìtẹ̀síwájú kò. Òun làwọn fẹ́. Everybody fẹ́ wọn sẹ́wọ̀n ẹ̀. Ìkó lè ṣe pé, ó lè ṣe pé wọ́n wò ó. Àsìkò wọn kọ́lé. Light of Lagos. Àsìkò wọn ni 114 roads àwọn tó tún ṣe. Ẹ ti dé bẹ́ẹ̀ bàbá àti ojú wa. Ẹ ti dé kújẹ ìjọba bàbá àti ẹtù rí. Àsìkò wọn kọ́ èkó kúlẹ̀ bá àtúmọ̀. Àlàáfíà bá ń kí bàbá. Ẹgbẹ́ kí gómìnà wa dáadáa o. Àjíbọ̀lá bá àtúmọ̀ fún ìtẹ̀síwájú. Àlàáfíà bá àtúmọ̀. Ìbá sílẹ̀ ọba ẹ̀kọ́ wájú. Àdúlé Lagos. Ní Lagos òkúlé máa bá àjẹjọba. Lọ́bìdọ́gbẹ́ ìjọba ọ̀jọba òmìnira òmìnira bá sọ. Bàbá lè bá sọ. Àdúgbò ọ̀rọ̀ ṣe ṣé ọ̀rọ̀ ṣe o. Ẹ̀yin fẹ́ kọ́ bá so. Ẹ̀yin ló ń fẹ́ bá so. Àwọn ọmọ mi wọ́n sábà yìí kan sọ. Orí tí wọ́n kọ́ kò lè dá. Ọ̀sán bẹ́ẹ̀, àwọn ọmọ máa ń jókòó lé o. Alábí kò ọ̀sẹ̀ o. Ọlọ́pàá ìpè o. Àjíbọ̀lá mọ̀ o. Máa ṣe ìlànà o. Ọlọ́pàá ń sẹ́wọ̀n rẹ̀ àá. Máa ṣe ìlànà ọmọ kọ̀ọ̀kan lè. Ọba wa jókòó lẹ́rọ̀. Ìjọba, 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 bàbá ọba, ọ̀gá ọba, ẹ̀gbọ́n ọba, ìjọba, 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 ìjọba o, ìjọba o, ìjọba o, ìjọba o. Ẹ màdúró rẹpẹtẹ. Ee, ọ̀sẹ̀ o. Egungun nílé ọ̀ṣọ́ gbọ́dọ̀ dúró. Mo fi kára fi sọ bẹ̀rù ọ̀dọ́ sùn. Èrò tí ò bá fi sọ òde rí ẹsẹ̀ o. Màdúró máa ń sẹ̀ o. Èmi náà kí ẹ o. Jẹ́jẹ́ ní bá a sí ọwọ́. Jẹ́jẹ́ ní bá a sí ọwọ́.
Ladies and gentlemen, the crest of Fuji music, the one and